Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wọ́n wo culture tiwọn, wọ́n wò wípé ọkọ ní máa náwó ìyàwó tó bá ṣe lágbára. Òun ṣe ìyàwó, family ìyàwó ní ò wá náwó. Stupidity ní lọ́dọ̀ tiwọn. Lọ́dọ̀ tiwọn, wọ́n rí ibi tí ìyá ìyàwó tó ti lọ fẹ̀dí sí Yemọja rí. Ìyá ìyàwó wá jókòó nú odò. Gbá ìyàwó dénú odò tó fẹ̀dí sí Yemọja, àwọn ò rí rí. Ẹ wá ní wọn ò ní pè ní stupid content, torí gbogbo ohun tá à ń ṣe lọ́hùn lọ́dọ̀ tiwọn kò bá àṣà wọn, kò bá ṣe wọn mu. Ní ló fi jẹ́ pé téèyàn bá máa wọ̀lú àwọ̀lú mọ̀tẹ́, ìmọ̀ ara ẹ̀ ló mọ̀. Èèyàn wọ̀lú onílùú kó ṣe bàṣubàṣu. Ẹ jẹ́ ń fún yín ní a practical example tọmọ yẹn ṣe. Wọn náà fẹ́ sọ̀rọ̀ ńkòròdú, kò yàtọ̀ sí politics tán ló ń bọ̀. Àwọn yẹn sọ pé nǹkan lè má wọn, this is time for revolution. Nígbà táwa náà bá wò nírú ọ̀dọ̀ wa, á lójú ọ̀rọ̀ o, wọ́n fẹ́ gbòòrò o, gbogbo èèyàn mọ̀ jáde o, wọ́n máa gbòòrò léni o. Ṣé bí táwa náà fi ń ṣe curfew nù táwa rí street kí Chinedu wa máa bọ̀ látòníṣà, ó wá gun kẹ̀kẹ́ ẹlẹ́mu, kó máa pariwo gúgúrú pẹrẹrẹ ẹ̀pà kẹrẹrẹ níjọ́ tá a la fẹ́ gbòòrò. Kí ni wọ́n ṣẹlẹ̀? Bóun ò ṣe ní forí rẹ̀, bóun ò ṣe ní gbé, bóun ò ṣe ní lè dànù, bóun ò ṣe ní kó yàtọ̀ nílùú tiwọn. Wọ́n ní revolution rèé o, wọ́n ní nǹkan ń lọ o nílùú o. Ẹ̀yin wá wọ̀lú, ẹ wá gbé ẹ náwó nára. Wọ́n wá tó ń wò pé ta ní náwó sọ́mọ àwọn ní náwó, ọmọ wọn ti fọyọ́ oúnjẹ rẹ̀ kúrò ńbẹ̀. Ó lóun kọ́ ló ń náwó o, ó láwọn ní ara súùtù sóun lọ́rùn o, aṣọ kan péré ló ń ra o. Nílùú tiwọn, wọ́n wá ń wò wípé àá, ṣé dírámà náà wá ṣe ni? Nísìnyí tí gbogbo ẹ̀ wá dàrú, mo tiẹ̀ gbọ́ pé wọ́n fẹ́ lo diplomatic relation Zazu, àwọn Nollywood ní Zazu ni kó lọ represent wa lọ́hùn, kó lọ bá wa bẹ̀bẹ̀. Tí mo tún gbọ́ nu, wọ́n ní Zazu ló máa lọ, ó yọ bá wọn fàjà lọ́hùn. Ẹ̀mí gbà tí wọ́n bá rọ ń gúdà yó, ẹbí yẹn ó jókòó sẹ́gbẹ̀ẹ́ kan ń dẹ̀ ọmọ ọlọ́mọ tó fẹ́ pawó. Ṣe rí content ni o, content ni o, content ni o, ẹ̀yin lẹ ní àfàjá o, content ni o. Amọ̀rí.
Oh.
Amọ̀rí.
Ganusi Nation ni.
Èkó èǹdé party ni. Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, ẹ̀yin lẹ sọ di bẹ́ẹ̀, torí a ti sọ fún yín láti lẹ̀, ẹ rọra. Eléyìí tẹ́ ẹ ṣe yìí, ẹ bẹ́ẹ̀ bá tiẹ̀ ti gba yìí díẹ̀, ẹ ó ti tó o. Ẹ jẹ́ àfàdúrà sìnyàwó lọlé ọkọ. Ẹni rọ, ẹni rọ, ẹ wá bọ́ nú odò àìwọ̀. Gbogbo àwọn Yemọja nísìnyí náà ti bínú ní Tanzania pé kí ló dé?
Omi ìjàpá.
Lẹ wá bọ́nú bẹ̀, lẹ gbé nǹkan jáde. Àwọn abiyamọ Tanzania nísìnyí, ṣé wọ́n lè support yín nísìnyí? Àwọn abiyamọ Tanzania ní tó bá jẹ́ pé ẹ ṣe bó ṣe yẹ kó kẹ́ ẹ ṣe ni, ó yẹ ká ti rí àwọn women wing human rights tí wọ́n ti máa jáde, tí wọ́n máa pariwo rísí ni o, rísí ni o, ìyàwó wa ni o, rísí kátù ni o, rísí ni o, rísí ni o. Àgbọ̀ rísí o. Àwọn ará Nàìjíríà là ń pariwo Jami o, Jami o, Jami o. Jami bá tún lọ ẹ́díìsì, Jami tún lọ gbà wọ́ọ̀dù, Jami ń kọrin ńfò òkè sáwọn ará Tanzania. Ṣé bí ìyàwó ni wọ́n máa kẹ́, tí wọ́n máa gẹ̀, tí wọ́n máa wò lómú, tí wọ́n máa wò lójú, tí wọ́n máa wò mú, tí wọ́n máa kẹ́? Ṣé ẹ ti rọ́wọ́ kíkẹ́? Ṣé ẹ ráwọn Tanzania bí wọ́n ti ń kẹ́yàwó wa? Wọ́n wá ní ẹ kó rádaràda sọ, ṣé ẹ rí pé yìí lẹ kó rádaràda bá wa? Ǹjẹ́ mo fẹ́ àná mo support, mo wá sùn.
Lẹ wá rorí.
Mo wá rorí. Mo wá rí pé àbí sórí mi ò pé ni, àbó ògùn ló mú mi.
Àbí o pé kí ló dé fàájà màlá wà lẹ́ni gẹ̀.
Mo ní sórí mi ò pé ni, àbó ògùn ló mú mi.
Ògùn mọ́ ọ̀rẹ́ mi lánàá yẹn pọ̀.
Oògùn ló mú mi lánàá.
Àwọn ogun mọ́ ọ̀rẹ́ mi lánàá. Àwọn pọ̀ jù.
Ìtọ́jú lásán. Nígbà tí mo wá gbọ́ ní sọmọ pé mi ò rẹ̀ gbé èbó. Nígbà tí wọ́n wá tú èdè Tanzania yẹn, wọ́n tú dáadáa. Wọ́n tún wá sọ Yorùbá. Wọ́n wò pé ah ah, ṣé mo sùn ní àbọ̀ ògùn ló mú mi? Nígbà mo wá jí láàárọ̀ yìí, wá jí láàárọ̀ yìí, mo mi náà wá forensic ọpọlọ mi, mo forensic ẹ̀, mo wá lọ wo gbogbo screenshot tẹ́ ẹ ṣe lánàá. Screenshot yẹn mo wá interpret, ọpọlọ mi ṣẹ̀ṣẹ̀ wá jí wá. Ẹ máa bẹ́tò lọ.
Ṣé nígbà tá a screenshot lánàá yẹn, kí screenshot yẹn gangan ló máa yé gbogbo wa. Screenshot ni, tábà screenshot kò ní yé wa. Wàláì, screenshot ni o. Rista, ṣé screenshot?
Èmi ò screen kan. Ẹ jọ̀ọ́, kí ló la ṣe ná láti bẹ̀rẹ̀ bẹ́ ṣe wọlé? Kí ló sọ pé a ṣe ná?
Wọ́n ní pé news tí bọ̀gá yẹn ti gbé news yẹn kó lórí page ẹ̀, Kurumudina tagbe lánàá, ó ti gbé kó ń bẹ̀. So àwọn yẹn wá, ó wá, àwọn yẹn wá message yẹn, ó wá ṣáà update pé why now. Ó wá ní òun protect uniform man, pé àwọn Nigerian ti ń gbé news yẹn. So and dẹ̀dẹ̀ nítorí wọ́n láti lọ gbé gbogbo Nàìjíríà tán bá rí lọ́dún ẹ̀ bá ní ah, thank God pé gbàgbà gbà táwa máa gbé agbé page ẹ̀ mọ́.
Ẹ tó bá ti dé.
Má.
Ok, best caller sọ̀rọ̀.
Àmọ́ rí.
Ọ̀rẹ́ mi o.
Èèyàn kan kọ nísìn, ó ní ọkùnrin kùnrin.
Baálé ilé, baálé ilé.
Òkú tó ti rí lè
Ẹ filẹ̀ torí ẹ̀ ti dàrú. Obìnrin nìkan lọ́jọ́.
Ó yẹ ẹ̀yin abiyamọ, ẹ̀yin ganu sí, ẹ bá ń fúnlé sí ọ̀rọ̀ ọ̀rẹ́ wa náà níbo, ẹ fúnlé sí ọ̀rọ̀.
Nítorí pé èèyàn jẹ́ baálé ilé, kó má sọ tòótọ́.
Ọkùnrin ni ò ráyé wá àbí? Ẹ̀yin ìkà.
Kí èèyàn má sọ tòótọ́.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ wa ni wọ́n tó yá, ẹ bá fún wọn lé sí ọ̀rọ̀ díẹ̀ kan tó lọ.
They have no IQ.
Àmọ̀rí.
Ọ̀rẹ́ mi o.
Nígbà tá a sọ fún wọn ní
Lánàá gbà tí ọ̀rẹ́ mi support yín bí ẹ ní baálé ilé o.
Nígbà tá
Agbẹ́dẹ́gbẹ́ ọ̀rẹ́ mi.
Tá a sọ kọ́tọ̀ wa.
Gbàtọ́ ọ̀rẹ́ mi tó ń bàrú bí ẹ ní baálé ilé o, èyí tọ̀rẹ́ mi ò wá support rẹ̀.
Ibùgbé fọ́mọ, bá a sọ bí ìyá ṣe máa ń ṣe tí ẹ̀mí
Ta ló mú eégún wá? Àbí àmẹ́ni mẹ́gùn wá, ọ̀rẹ́ mi?
Ọkọ pé nígbà tá a sọ yẹn, wọ́n sọ pọ́kùnrin kùnrin o.
Ẹ wọn lọkùnrin kùnrin o.
Lọ́jọ́ ní òun pọ́ sí, wọn ò rántí rẹ o.
Ẹ.
Ṣáàjú àwọn obìnrin bìnrin a máa lọ jó ní òun pọ́ sí. Wọ́n fẹ́ gbọ́rọ̀ ni o, wọ́n máa ti ro.
Ó yá.
Obìnrin bìnrin tí ń jáde tí ń sọ pé after all, Mohbad die inside the house ní after a year tí wọ́n ti pariwo Naira Marley ní o, ẹ lọ lù pa o, ẹ cancel
Ẹ̀yin tó wà lórí Facebook, ẹ kọ́ sọ Ibrahim.
Abiyamọ nu o.
Iye tí kò tó ọ̀rẹ́ mi, mọ́mì mi, mo kí sí yín o bá ní má lọ́ọ̀fù yín enis mo rí ìjà ẹgbẹ́ tẹ̀ wò mí náà gbé pátá mo lọ lórí TikTok láwà fàájà nation ni.
A lè máa fi àwọn nǹkan kan ṣeré, ṣùgbọ́n a tún máa dára wa lẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Kò séèyàn kankan tó wà lórí platform yìí láàárín àwọn panelists tí mò ń wò yìí tí èsì abiyamọ.
Bẹ́ẹ̀ ni.
Bá sọ̀rọ̀ sí. Eléyìí èsè fúráká, kò sí nǹkan kan nù fúráká, àìsọpọlọ ni.
Ganu sí leléyìí.
Desperation ni. Kò sí nǹkan kan.
Nation ní fàájà ni.
Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ, à ń wò pé bọ́mọ yìí ṣe lè gbélé ọkọ, a ní bọ́mọ yìí ṣe lè gbélé ọkọ tílé ọkọ tí ó rọ̀ lọ́rùn.
A sì báyọ̀ jà. Ok, bí àwọn Tanzania yẹn bó ṣe ń fa àwa Nigerians yẹn, inú wọn ń dùn àbí inú yín ń dùn? Ṣé ẹ mọ̀ pé tábánikà wò, ṣé àwa Nigerians rìn, ṣé àgájú Tanzania lọ? Ẹ jẹ́ ká wò ó náà. Ṣé ibi tó bá gbé àwa yìí sí, tó bá ní Tanzania yìí kó dúró? Ah, ah. Ẹ jẹ́ ká fojú wò náà. Ah, ah. Kí lẹ́yìn sọ pé obìnrin bìnrin ni stone ọ̀rẹ́ mi, mo rí ń jàre. Ah, ah. Ẹ jẹ́ ká fojú wò ó. Àwọn bẹ̀rẹ̀ sí wọ́ọ̀dù wa. So irú òun yẹn ṣe wá ṣe news fún wa. Àwa wá wá bíbà yìí pé a fẹ́ correct wọn ni pé ẹ má try irú ẹ̀ mọ́. Àwa dúró gidigba, dúró lẹ́sẹ̀ wá dúró tán ni. Irú àwọn yẹn wá ń lọ kọ news fún Nàìjíríà. Nàìjíríà, àwọn oní news mi ò tí ì délé ni wọ́n á tó wọlé ẹ tó gbọ́ ìròyìn news yẹn.
Ah, ẹ̀yin náà lọ, ẹ lọ ṣe ìgbéyàwó nú oko. Ṣé àmọ̀ pé nú oko lẹ ti lọ ṣègbéyàwó ni? Àmọ̀rí béèyàn bá fẹ́ ṣègbéyàwó lẹ́kọ̀ọ́, tó bá ní buffet ni o, olúkálùkù ẹ̀ máa bùn tẹ́ ẹ bá jẹ́ o, Èkó ló ti níyì o.
Normal normal, kò yẹ kí ìyá ìyàwó kó response blogger. Don't you know the blogger? Wọ́n máa drag ẹ̀ torí kó response girl yẹn ló ṣe ń drag ẹ̀. Ẹ lọ́wọ́ lórí IG lé ni wọ́n drag débi pé wọ́n gbé girlfriend ọkọ̀ juice yìí, ọkọ̀ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ yìí, Ẹni tó kiss ní last 2 days to our wedding, ó kiss gẹ́ yẹn nínú hotel, nínú club. Wọ́n gbé jáde, wọ́n gbé fáwọn yìí. Fresh náà sọ náà, agbọ́kọ̀ tó ń sọ náà, wọ́n lọ tún dìgbò jáde pé ẹ̀yìn gbogbo nǹkan tí bàbá yẹn gan ó kàn ó ń yọrọ ẹ̀ ni. Bàbá yẹn gan ò plan wedding. Ó ní time tóun fi jọ kọ̀ pàdé, kóun kọ́ sáré ṣe kí ni, kóun kọ́ jẹ́ níbọ̀. Òun ló ní àmọ́ pa inú mọ́mí òun dùn pé àwọn ò tiẹ̀ fẹ́ kó má rì ní Nàìjíríà rárá rárá. Ó dẹ̀ ti rí wọn nìyẹn. Ẹ lè wá gba kíkọ́ wọn pípín yẹn máa wá ta ọ̀rọ̀ sí wa lára náà. Báwo ló ṣe máa dá blogger lóhùn tó ilẹ̀ ń dẹ̀ ń sọ dákẹ́ dákẹ́ dákẹ́?
Òwe tí mo dẹ̀ pa, òwe tí mo pa, èmi kọ́ mo lòwe, Yorùbá ló lòwe.
Ah, ah. Bẹ́ẹ̀ ni o.
Má tẹ̀ ṣé mo parọ́ ni?
Mọ́ra Bẹ́ẹ̀ ni.
Yorùbá ló ní jẹ́jẹ́jẹ́ lọmọ onídẹ̀ẹ́ tẹ́lẹ̀. Nígbà tí àwọn ọkọ ya táwọn gan fẹ́ ṣe wedding, wọ́n ṣe jẹ́jẹ́ ni.
Ó ṣe àá.
Àwọn dáńtà tá ń ṣe
Ó ṣe máa dá blogger lóhùn bí ẹni tó dá blogger lóhùn, ṣó mọ̀ pé ó gbé rẹ̀ síta ni? Blogger tó fẹ́ jẹun.
Ìgbà tínú èèyàn ń dùn ni, a ní kí èèyàn má celebrate. Once in a lifetime ni. Ó dáa kéèyàn ó ṣe ìgbéyàwó, ó sọ.
Ó nítorí pé blogger pé kinní yẹn ní stupid stupid content. Ó ti rí, ó rí ìgbà tí ọkọ sọ pé aṣọ kan lòún rà ní aṣọ 16, ẹ̀dẹ̀ kun cake ní ẹwọ́nú cake.
Báwa mi agbẹ́dẹ́gbẹ́yọ̀.
Agbẹ́rẹ́gẹjọ ni ẹwọ́n bàbá mi nìyẹn. Ẹ rísà.
Ọ̀rẹ́ mi.
Ó yá, ẹ gbóhùn sókè.
Wọ́n ní wọ́n fẹ́ wá àwa tá ganu sán fẹ́ wá kó wa.
Bẹ́ẹ̀ ni, wọ́n náà fẹ́ wá kó wa.
Tọ́ bá ti dé bus stop UK, tọ́ bá ti yà sí right, wọ́n yà sí left, wọ́n yà sí right. Ilé tó wà níbi junction yẹn, ibẹ̀ ni.
We are not changing space. Miracle child, I change topic.
Ẹ tèmi wà lẹ́yìn yín mà. Ilé mi ṣe mo.
Olórí Àtinúkẹ́, we are not changing topic.
Àmọ̀rí.
Ṣe bẹ́ẹ̀ náà láìkẹ́ lẹ ṣe ń ganu sí wọlé? Ẹ fún wa topic gbà yẹn.
Ìyá ìyàwó ló ní ká bẹ̀rẹ̀ fàájà.
Ẹ ó ní ká bóun fàájẹ́ rí ìka níyìn o. Ah, àwọn èèyàn máa mi ẹ̀ṣẹ̀ ní pé ní Yorùbá àwọn la burú jù. A ní sí afẹ́ bá yín fàájẹ́ fún Tanzania, ní kí n change topic.
So tọ́ bá ti dé UK bus stop yẹn, ilé mi ò jìnnà, kọ́ mú lẹ́tà, máa gbà. Màá wá bí postman pé wá.
Ah,
Ìyá ìyàwó tó wá.
Ẹ bá gbé pàtàpù àdókè, ó yá, ẹ gbé lọ.
Ìyá ìyàwó ló fi gbogbo Nàìjíríà lẹ̀ ló lọ tọrọ.
Ẹ̀gbọ́n téèyàn kan sọ ń bẹ̀ ń sìn ṣẹ́ni bọ́rọ̀ gidi ni.
Yes.
Wọ́n ní but the husband bought her a Range Rover. Nígbà Range Rover wá di Strange Rover nísìnyí kan tí wọ́n fi gé ewédú lé wọn.
Èmi ò mọ̀ o. Ẹni ká change topic, irú topic wo?
Ìgbà tó ti níyì nù. Ìgbà tó níyì ní Range Rover ní a fi sọ pé ìgbà ń fẹ́ ra ẹni ní ẹdùn mọ́ o. Ìgbà ń bẹ̀ láyé làwọn láyà nílé o. Ẹ mọ̀ pé ìwà náà fi ń lo ilé ọkọ ni. Ah, tá a bá ń gbójú olójú ojú tó fi pè lójú arédè náà ni wọ́n fi pè lójú olójú edé, olójú rangodo.
Èmi ò tiẹ̀ fẹ́ kíyàn ní ká change topic, kọ́ ọ̀nà fún wa topic.
Ṣe ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? The thing is, ó dà pé kò yé wọn pé it's not about bóyá ó ra aeroplane fún tàbí ó ra Range Rover fún.
Ẹ fún wa topic.
It's not even about that. It's about the fact that you as a mother, ó yẹ kó mọ̀ bó ṣe máa ṣe because ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ marry ni. That is what we're saying. À ń fún ní advice ni. Obviously, it's not about.
We are praying for can you imagine? Ọdẹbíyì ni let just pray for the couple. We are praying for the couple. Ṣàpè fún couple bíbá yìí ni.
Exactly. We are praying for the couple, but at the same time, when we see something is not right, we're giving her because she called herself a celebrity.
Olórí Àtinúkẹ́ yín gan máa wà all right.
Exactly.
Bóyá ká bẹ̀rẹ̀ àwẹ̀ funfun.
Àbí o.
Ìwà lẹwà ọmọ ènìyàn, ìwà lẹwà ọmọ ènìyàn. A ti ń sọ láti jẹta, a ní gbogbo òwà tó ti kọ́, a dẹ̀ sọ pé Rísí dákun mórí lọ mú wà, my dear.
Dákun mórí lọ mú wá.
Dáadáa o. Ah, ah. A ti sọ nígbà tí a rán ọmọ lọ lé ọkọ tó dijọ́ kẹta tí ìyá ìyàwó wa ń tú sọ́ǹdì pé òun ó kú bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ gidi nu.
Thank you.
Nígbà ń sọ ni pé desperation ti wọlé, àkọ́ ọmọlẹ́kọ̀ọ́ ní jẹ́ bẹ́ẹ̀.
Exactly.
Ah, ah. Ìyá mi Ọlábísí interpreter, ẹ kú ìjókòó.
Àti Ọlábísí. Ó ga.
Bámi, bámi best dollar ẹ́.
Ah, nǹkan tẹ́ dánwò lánàá.
Wọ́n ti bọ̀ àmú yín, wọ́n ti wá àdírẹ́sì lé yín.
Àmì kan ní Nankichi, nọ́mbà Chineke nà.
Kùmá kùmá.
Mo kí yín ni o.
Àwọn ará Tanzania ti wọlé sórí show mi.
Ó yẹ káwa náà fi Tanzania kí wọn ni o. Ó yẹ ká fi Tanzania kí wọn ni o. Àti
Ẹ má
àti fi Tanzania kí wọn.
Juga maku kùmá kùmá.
Kò ń pẹ́ yẹ̀yàn jù báyìí ló ti yẹ mí nù o.
Àmọ̀rí támọ̀rí máa dálé lórí platform. Alẹ́ mi, ẹ wò, mi ò lè sùn lánàá. Mo tún wá lọ gbọ́, mo ní ah ah, ṣé ìgbé àṣìbá láyé mi ṣe wá rí báyìí?
Mummy Ọlábísí, ìgbà tí ẹ dé tòtúmọ̀ lánàá lọ́pọlọ mi ṣẹ̀ṣẹ̀ lọ́sọ̀rọ̀ mi ṣẹ̀ṣẹ̀ gbèsè. Àsórí mi ò pé láti jẹta. Orí mi ṣẹ̀ṣẹ̀ wá pélé ni.
Àbí mo ṣe ń gbọ́ ẹ sọ ibi òbò wọn
Ṣé pé àná yẹn, ẹ bá mi sọ àwọn òyìnbó tẹ máa sọ yẹn, ó fantastic mọ̀mọ́, ẹ bá sọ àwọn òyìnbó tẹ máa sọ yẹn.
Ṣé tán kò ń pẹ́ èèyàn jù báyìí láti ní oníròyìn tantanizer àbí kílẹ̀ pé tantanizer nẹ àti ní oníròyìn wọn.
And honestly, apart from the comedy, ṣé mo pé èèyàn rí ọgbọ́n kọ́, ó láwọn ọgbọ́n kan náà tí mo tún kọ́ lánàá. Mo máa ń sọ fáwọn èèyàn pé platform yóò ṣe platform jà, ọgbọ́n ni à ń ṣe idea. Àwọn nǹkan míì wà tí mi mọ̀ lánàá, but àwọn kákàn gun orí kìíní ẹ kàn dá gbogbo ẹ̀ sí rọ́ọ̀pù ṣe gbogbo ẹ̀. No, ẹ jẹ́ ká máa ní sùúrù, ẹ jẹ́ ká máa ní sùúrù. Lankanabu nasakine no Nigeria, ẹ máa ní sùúrù.
Iye wa.
Kẹ́rí pé àti Ọlábísí ní òṣáájú wa lọ Tanzania.
Àní Tanzania, èmi ò máa pé dáadáa o.
Torí tó bá yá nìsí, ẹ máa ní ìdí wa o. Tó bá di bá fẹ́ lọ, ẹ máa ní ìdààmú rí, ẹ ní ìdí wa o.
Ẹja máa kẹ́, ẹja máa kẹ́ àǹtí Ọlábísí o. À ń dìdí wọn o.
Tamishi.
Àwọn owó ní ìdí sàbí.
Tambalisa Nakili Masili ní Tanzania. Kalibo Tina Kwani Masali.
Ah, Ọlọ́run lórí ẹ̀rí.
Mo kí yín gbogbo ilé o.
Ah, mo rí ẹ̀rín láì mo àrín fún ara.
Yeah. In fact, àmọ̀rí àwọn tó gbé ṣòyí lánàá, wọn ò kéré.
Wọn ò kéré.
Mo ti gbọ́.
Wọn kéré.
Wọ́n ti ṣí ẹ̀ káàkiri.
Mo ní
Ó tiẹ̀ wá tó ibi translation yẹn nìkan náà ṣe àkiri.
Èmi wà mọ́ o.
Àmọ̀rí ikùn mi fẹ́ bẹ́, mo tún débi iṣẹ́, mo ní break, mo ní jẹun gbọ́, mo ti gbọ́, mo dẹ̀ ń dára àwọn èèyàn ní ṣé mo wọ̀ ókè, mo ní mo wọ̀ ókè àbí kí ṣe kọ́.
Àti Madam Olúṣọlá.
Kí ló kún ẹ̀ yúzà jẹ́ ajágbáyà? Ìwọ gbé tiẹ̀ sí dì, ìwọ gbé tiẹ̀ sí dì tá a bá jágbáyà, ìwọ fi wálẹ̀ àgbà ní block yín lè.
Ah, Ọlọ́run, Ọlọ́run ṣé o, mo tiẹ̀ gbé tèmi, mo rí tèmi gbé dáyà.
Ìwọ gbé tiẹ̀ sí dì.
Gbé tí wọ́n dẹ́sẹ̀. Olúwa ṣé, mo tiẹ̀ ti gbé tèmi dáyà.
Ìwọ gbé tiẹ̀ sí dì.
Nígbà tí ẹni tó ń pèèyàn lágbáyà, ńgbà tó bá mú ẹrù ẹlẹ́rù tó rù sórí tó fà tiẹ̀ lọ jọ nítorí Ọlọ́run, kí ló pọ̀ ṣé sọ́ọ̀lì mọ́ ẹ làwọn tó ń ṣe ìnáwó wọ́n bá lọ wo profile ẹ̀ bẹ́ẹ̀ yẹn, kò tí ì ròyìn àwọn oní 2020 challenge ìsọnù.
Èmi ò mọ̀ o. Nítorí ọkọ Alẹ́ mi àmà ní "We will not come to your platform." Wọ́n àwọn irú wọn náà máa wá mi kọ́ wá mi ká jáde.
Àwọn ní òkọ̀kọ́ dé.
Ah, tètè dédé ní sí wọ́n ti wá wa káàkiri.
Bó ṣe wà yẹn, kò ní kúrò bí o. Ó like àwọn àgbàyà, ó like wa bàjẹ́.
Àmọ̀rí sórí gbogbo àwọn tó wá síbi ilé ni wọ́n rí ṣíò yẹn wò lánàá ni wọ́n ti ń dẹ̀wò, wọ́n á ti máa ṣọ́ ìwé òmò ni.
Wọ́n ganu sí.
Àti Àmọ̀rí débì ní 2 seconds, èèyàn 54 ti wọlé.
Láàrin 2 seconds, mo ní kí ló dé?
Bẹ́ẹ̀ ni. Mo wò dáadáa, 2 seconds, èèyàn 54.
Kí ló dé? Èmi kan ní kí ló dé? Ẹ tẹ̀ jẹ́ kí n gbọ́ wọlé láìfù ní.
Àníyá àyàwó gan.
Thank you, Jerry.
Inú ẹ̀ á máa dùn ní.
A máa dùn ní bá wà bí.
Àná wa gbọ́dọ̀ wá fún wa, ó gbọ́dọ̀ máa kó dá wa mọ̀ yàtọ̀ lórí platform.
Yes na.
Bẹ́ẹ̀ni o.
Ẹ̀yin ẹ máa àná wá láti dá wa mọ̀.
Ẹ a tún sọ èdè wọn.
Bí ìyá ìyàwó bá nílò àwa ìlẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, bá a bá wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún àtẹ̀gbẹ́ òsì ìyá ìyàwó, a ní débi tá a délé ni.
Yes now.
Irọ́ àtọ̀. Ah, ah. Wọ́n ní tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, á sì tún ṣe kí ni? Á tún fọwọ́ òsì fà á mọ́ra.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa wá comment. Ẹ máa comment sọnù, comment òṣì káàkiri. Lọ́ba dẹ̀ ní Tanzania dé ní yá ní.
Olóṣù wọn ò ní lọ o, wọn ò ní lọ o, àwa náà máa pè síwájú o.
Fìyà jẹ yín.
Ẹ wọ́n tún gbédè, àwa sì ní níbí alẹ́ ni tó gbédè.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ah, ah.
Bẹ́ẹ̀ ni.
Báwo náà ṣe fẹ́?
Ó máa dàwà sínú kọ́lá inú balùwẹ̀ tó bá yẹ.
Àmọ̀rí alẹ́ ní tó gbédè, alẹ́ ní tó láyà, alẹ́ ní tó níkùn. Gbogbo ẹ̀ ló pé. Alẹ́ ní tó lẹ́sẹ̀.
Àti ẹni tó lẹ́sẹ̀ lórí bí náà ni.
Owó kọ gbogbo wa ni, owó kọ gbogbo àwa panelist ní owó kọ wa lẹ́yọ kọ̀ọ̀kan ni. Béèyàn kan bá ń ṣáàkì lèèyàn kan mọ róyè. Bẹ́ẹ̀ lèèyàn kan ń lédì. Ọ̀rọ̀ alábísí. Five star.
Mr.
Àwọn ọkọ̀.
Mr. Isaac.
Ẹ́.
Àná yẹn báyìí, àní mo tún tún kíní yẹn wò ní mo wá rẹ̀, mo ní, ah, mo ní báwo la ṣe já síbi tá a dé?
Èmi ò tẹ́ ọmọ ẹja sí lánàá yẹn.
Kí ni mo la, ah, ó fàájà gidigidi.
Bá a ṣe já sí àná yẹn tiẹ̀ àtẹ̀gbọ́dọ̀ já sí lẹ́yìn rárá.
Irọ́, a gbọ́dọ̀ já sílé ni.
Irọ́ àgọ́ refreshment ní tèmi.
216, àmọ̀rí 206, 219, ah.
A gbọ́dọ̀ já síbẹ̀.
Ẹ máa fowó máa
Àná àmọ́ àwọn 500 lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Àná yẹn 500 exactly.
Ah, irọ́ àgbọ́dọ̀ já síbẹ̀ lẹ́ni. Wọ́n ti ganu síbí.
Wọ́n máa já tíkẹ́ẹ̀tì tó bá yá.
Ẹ̀.
Bóòlù yóò ṣe wá máa
Wọn wá lè bú èbú, àwọn gbogbo ò lè bú èbú wọn lánàá, gbogbo ọkàn rẹ̀ rìn.
Gbogbo everybody ṣe rí wọn lẹ́yìn ọkọ̀ bẹ̀rẹ̀ sí rẹ́rìn ni àwa sún wọn.
Wọn lè táìpù èbú.
Àwọn tó rẹ́dí láti wá bú wa tó bá ti wọ platform wa gbẹ̀rín náà rí. Gẹ́ẹ̀kan tán ló ń scream wa.
Ọkàn rẹ̀ rìn lánàá.
Ọ̀dọ́ bí tó ti ó ń scream wa ni o, ọ̀yọ́ dẹ̀ ń rẹ́rìn bẹ́ẹ̀. Iṣẹ́ ẹ̀kọ́ máa bú wa àìní náà rí bẹ́ẹ̀. Òun gan ni ó lè rí ẹ bú àwọn ilé ń ṣàbíamọ́, gbogbo yóò kàn rẹ́rìn ni.
Ọ̀rọ̀ tó bá ti jọ ẹkún lọ, ẹ̀rín náà.
Àtúgbà ṣòmù ẹ̀ tẹ́tàsí lọ́wọ́.
Àǹtí Àmọ̀rí. Àǹtí Àmọ̀rí.
Má.
Kí ni fídíò tẹ̀ ń wá yẹn? Ó wà lórí àtúbọ̀tán àrùn àdótòṣì. Ó gbé síbẹ̀.
No, èyí tó tún ṣe léèní ẹ̀mọ̀ kan tún ṣe mí lẹ́nìí.
Wọ́n tún ti ṣe mí lẹ́nu again.
Ẹ̀ ẹ́ ti ṣe news mí lẹ́nìí.
Àìdàpẹ̀
Àárí gbé, mo ti try láti orí IG mo gbé lọ, orí gbé mi mọ́ wà mi jẹ́ screen record, ó ń fún mi lẹ́rọ̀ ẹ̀rọ bí mo bí ẹni bí mo bí blogger yẹn ṣe ṣe síbẹ̀. Wọ́n ti ṣe news mi jáde, blogger àwọn Burúdì ó ti gbé sórí.
Ẹ dẹ̀ máa Àmọ̀rí, ẹ fi fóònù mi record ẹ̀.
Ẹ jẹ́ àgbọ̀, ẹ jẹ́ ká gbọ́ ká discuss.
Ah, bó ṣe kí n ṣe Ah, orí fóònù yìí ni mo lè lọ, fóònù tí mo ti ṣe Facebook yẹn ni.
Ẹ ti mú fóònù mi sí lójú ẹ record.
Sister ẹ kúrò lẹ́ o.
Ah, mo mọ, no wonder ìgbà míì tí bá wà lórí Telegram tí bá fẹ́ gbé nǹkan kan mi kí n rí gbé. Ókè, ó yẹ kí n fi fóònù mi gbé ni. Orí fóònù ẹ̀ mo fi nà wọ́n ti gbé mi à wọ́n wọ̀nù wọn gidi ni pé wọ́n ní tí ìyá ìyàwó tó bá mẹ́pẹ́ wọ́n ní blogger táwọn ní is like 200 and something million blogger lọ́wọ́ ní.
Ó ti dáa bẹ́ẹ̀.
Wọ́n ní so àwọn fẹ́ mọye blogger wọn.
Àti ìkó falẹ̀ fa ti ń ṣe gbogbo nǹkan tá a dẹ̀ ń sọ náà ní tọ́rọ̀ bí bóyá àbúrò the same thing náà la ṣe ń sọ bí.
Kò yẹ kí Ìyábọ̀ dá blogger yẹn lóhùn, normal, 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 normal.
Wọ́n tẹ̀ ṣe bí páwọn ò rí.
Wọ́n máa wọ́ tuurutu, kò yẹ kó dá lóhùn.
Funniest thing, Àmọ̀rí, ṣó mọ̀ pé Juice nísìnyí ó ti travel lọ sí London.
UK ẹ yes ẹ yes, àwọn méjì ó gbọ́n lọ́nà jọ ń lọ.
Ọmọ yẹn nìkan ló máa wà bẹ́ẹ̀.
Àwọn méjèèjì lọ́jọ́ lọ.
Àwọn náà náwó ọ̀nà family wọn, bọ̀bọ̀ yẹn ò ní kankan sẹ́ẹ̀, àwọn náà náwó ọláyíwájú mo rí ń jàre.
Àní wọ́n jọ lọ ni kò Kalẹ̀ sílé pẹ̀lú tó wà
Wọ́n jọ lọ ni.
Wọ́n jọ lọ ni.
nílẹ̀. Wọ́n jọ lọ ni.
Mọ́mí ètí wọn ń bọ̀, ọmọ tó dé sí.
Wọ́n jọ lọ ni.
Wọ́n jọ lọ náà, family yẹn ló náwó. Ṣé mọ̀ pé ọmọ yẹn gba ambassador, wọn náà náwó. Ẹ lọ wo fídíò tọmọ yẹn náà ṣe láàárọ̀ yìí. Ó ní, "I don't care what people say, I'm just doing my own and I'm making my money." Ẹ lọ wo fídíò tọmọ yẹn ṣe.
Àní àárọ̀ ìmọ̀rí tó ṣe breakfast, ó ní, "I'm going to miss my husband." Ó ti oúnjẹ fún láàárọ̀, ó ní, "I'm going to miss my husband."
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n gbé kíní ẹ̀ jáde.
Èmi náà rí èmi náà rí fídíò yẹn.
Mo dẹ̀ rí wọn nínú Ah, ah, mo dẹ̀ rí nínú flight, Juice àti bọ̀bọ̀ the other one yẹn náà jọ wà nínú flight ọjọ́ travel.
Yeah, it's true.
Ó ní, "I'm going to miss my baby."
Kẹ̀rí ara tá à ń sọ nìyẹn o. Nísìnyí.
Ọjọ́ òun náà ṣe wedding tí kò ṣókè ẹ ọmọ ọdún mélòó lọmọ yẹn?
Àwọn abiyamọ
Ṣé rí ẹ má bínú o, ẹ mọ nǹkan tẹ̀mí rí bẹ́ẹ̀.
Ọmọ yẹn náà ó ti ń live lousy lifestyle.
Òótọ́ ni, òótọ́ ni sis, òótọ́ ni.
Ẹnu ẹ̀ ló wà yẹn. Tọkọ ẹ bá ti fẹ́ pùpù, kó wá sọ fún wa pé, "My baby wants to pùpù."
Mo wish mo wish pé ọmọ yẹn ó lè máa lọ, ó gbọ́ Yorùbá dáadáa náà, ó náà wà lórí social media náà.
Tó bá fẹ́ tọ̀, kó wá sọ fún wa pé my baby wants to
Ó wà o.
Á try kó lọ wo fíìmù tá kó tó wo nǹkan tá à ń ṣe lánàá. Nǹkan kan náà la ṣe ń sọ náà. Gbogbo nǹkan tá a ṣe sọ lánàá yẹn náà, safety ọmọ yẹn náà la ṣe wà after.
Àbí
Kò sí anybody tó wà
Wàhálà for TikTok ni o.
Tí bọ̀bọ̀ yẹn ò bá sílé, ṣé òun akọ́ ló ṣẹlẹ̀ ń sìn báyìí?
That is from
Ó kọrí sí London, ó fọmọ yẹn kalẹ̀ sí sẹ́nu àwọn kìnìún.
They are rich Amori. Ah, ẹ gbọ́, àwọn èèyàn sọ pé bọ̀bọ̀ yẹn, wọ́n ní family wọn rich.
Àwọn ló mọ̀, family wọn rich, àwọn ló mọ̀ jàre. Ọ̀rọ̀ rich là ń sọ ni, àní à ń sọ̀rọ̀.
No, ẹ jẹ́ ká debate yẹn, ẹ jẹ́ ká tún debate yẹn.
Ṣé sọ̀rọ̀ owó là ń sọ ni?
Wọ́n ní family bọ̀bọ̀ yẹn rich.
À ń sọ̀rọ̀
Ah, irọ́ o, mummy Buttermint, irọ́, family bọ̀bọ̀ yẹn ò rich o. Ẹ lọ́wọ́ lé bàbá bàbá ẹ̀ mà ló fi ṣe fíìmù lẹ́jọ́ mẹ́ta yìí. Family bọ̀bọ̀ yẹn ò rich o. Ah, irọ́ o, àwọn Ìyábọ̀ náà mí sí àwọn bọ̀bọ̀ yẹn lára.
Family wọn rich àbí bọ̀bọ̀ yẹn rich?
Wọ́n ní family kan, ẹ̀gbọ́n kan tó sọ ni mummy Buttermint sọ pé na lie o, the guy is from reputable home, they are rich Amori, no.
Family house náà ṣì ń gbé, so báwo ló ṣe máa.
Wọ́n ní ká lọ wo kitchen wọn. Ẹ̀lẹ́sàrè, wọ́n ní ká lọ wo kitchen wọn.
Kitchen àbí kí ló ṣe àwọn people?
Family house ló wà.
Kí ló ń jẹ́ kitchen?
You follow them go.
Ṣé kitchen ló ń dìtà olówó?
Mi ò follow wọn, òkété, mi ò follow wọn.
Kitchen ló ń dìtà mi olówó.
Òkété, mi ò follow wọn, mi ò lọ. They are very sure and the girl is okay too. The guy is okay too. No, the guy is wrong. Bọ̀bọ̀ yẹn, ah, ara kan tí máa sọ lélẹ̀.
Ẹ mọ̀ pé gbà
Bọ̀bọ̀ yẹn gbé yín mọ́ra ni, kò rich. Ẹ jẹ́ n sọ fún yín, pákéjì ni bọ̀bọ̀ yẹn lọ. Ganu sí làwa wà, ẹ ganu sí lè tó.
Ó dìgbà ó Àmọ̀rí, ó dìgbà táwọn èèyàn bá mọ differentiate nínú rich àti family àti long line àti future. Nigeria don't just, they just get it twisted. They just get it twisted. We're talking about safety of somebody. Àwọn èèyàn tẹ́ ẹ̀ mọ background ẹ̀, mo ti lọ sí kíní ẹ̀ site ẹ̀ Kẹ́mi lọ́wọ́ nǹkan tó kọ nípa family àwọn bọ̀bọ̀ yẹn.
Èmi náà ti kà á.
Go on. Ẹ wo, mi tiẹ̀ fẹ́ ká máa ọmọ yẹn tiẹ̀ ní èmi ṣáà.
Ṣé nǹkan tí ò yé àwọn èèyàn ni pé we're not talking about their riches or anything. We're just talking about their behavior and the integrity of the country, their tradition, what they like, and you yourself as a mother, nǹkan tó yẹ kó portray. That's what we're saying. Nobody cares. Ó lè rich, ó lè poor, ó lè jẹ́ anything. That is not what.
No, mummy ẹ̀ sì bọ̀bọ̀ yẹn ò rọ, bọ̀bọ̀ yẹn ò rich. Irọ́, irọ́, irọ́. Ẹ mọ bí mọ́là wọn, bọ̀bọ̀ yẹn, irọ́, irọ́, ẹ má sọ bẹ́ẹ̀, wọn bọ̀bọ̀ yẹn ò rich.
Ṣé mọ̀ pé wọ́n ti ń sọ fún Kẹ́mi Olúnlọ́yọ̀, wọ́n sọ pé ó ń ṣiṣẹ́ fún Lizzy ní ẹjọ́.
Yes, now.
Lizzy bẹ́ẹ̀. These people are just, I don't just get it.
Ìgbà tó ń sọ fún àwọn, ok, mummy Ọlábísí, nígbà tó láwọn àṣiṣẹ́ fún Lizzy bí ṣé àwájà ṣàdá wọn lóhùn.
Ìyẹn ní Lizzy pé òun ò bá ẹ̀kan lòún bá Lizzy sọ̀rọ̀ rí pé kí ló kàn.
Ẹnìkan lẹ rí, ẹ tí rí woman kan tó tún jáde nísìsiyìí tó lóun prophetess, tó sọ pé ní wedding yẹn is ordained from heaven, but two people are going to make sure it come. Àwọn èèyàn ní Lizzy ní ó wà lára two people tó fẹ́ gbé yẹn.
Ṣó tán?
Àmọ̀ wá ṣe nǹkan o.
Àbí
Lizzy wà rajà báyìí.
Bẹ́ẹ̀ sọ Lizzy ni.
Àwọn kan fi ọpọlọ ronú, àwọn kan fi ẹsẹ̀ ronú.
Ẹnu làwọn kan fi ń ronú.
Ẹ̀hẹ́n, nígbà tán léèyàn rich nísìn ní Tanzania is rich.
Wọ́n ní kó lọ wo kitchen ẹ̀.
Ní Lagos is may not be rich.
Wọ́n ní kó lọ wo
Kitchen wo ni kitchen? Tó bá jẹ́ pé oríṣi ìyàwó ṣẹ̀ṣẹ̀ ṣe wedding tán, ó wá, èmi wá gbé ọkọ mi lọ síbi tó ti máa rarun, mo wá pick irun mẹ́ta, ọkọ mi wá ní ẹyọ kan ni. Ṣé àmọ̀ kó ó downgrade girl yẹn ni? Tó bá jẹ́ pé oríṣi kọ́mọ yẹn pick irun 100.
Ẹ sọ kò downgrade ẹ̀, ó upgrade ẹ̀ ni.
Ó dáa.
Àmọ̀rí, Àmọ̀rí, jẹ́ kí n tún jẹ́ nǹkan lẹ́ bá mi. Àmọ̀rí, jẹ́ nǹkan lẹ́ bá. Máa lọ wá fídíò yẹn. Fídíò yẹn, wọ́n wà ní airport ni, ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? Wọ́n wá fẹ́ ra nǹkan, ó dà pé àwọn free shopping.
Ẹ̀ṣẹ́ rẹ̀ lórí WhatsApp ní kẹ́ṣẹ́ wá send ẹ̀ sí.
Ẹ ọmọ yẹn wá wọnú ẹ̀, ó wá fẹ́ mú nǹkan, ó wá sọ fún bọ̀bọ́ yẹn, wá sọ pé kó sanwó fún rẹ̀ náà. Ó wá ní rọ́ pé òun ò lè sanwó, pé kí bọ̀bọ́ yẹn mú káàdì ẹ̀ wá kó sanwó. Tó bá rí reaction bọ̀bọ́ yẹn níbẹ̀ yẹn, wá wá fídíò yẹn. Màá wá Ó dà pé bíi sweater, bíi àwọn
Ibi tó ti ṣe ńlá fún náà.
Bàbá yẹn ò ní owó, kò kàn lè jẹ́ kí ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó mọ bí family ó mọ family ọ̀wọ́n.
Ẹ get tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn o. Ní tó jẹ́ kí bọ̀bọ́ yẹn sojú bẹ̀ yẹn, ìgbà tó fún ní káàdì, ó sọ iṣó tó sọ yẹn ni bọ̀bọ́ yẹn rí á sì sí o.
Ah, wọ́n ló so ní, wọ́n ní so ní, okay.
Mr Isaac, ẹ̀yin náà rí, mo rò bẹ́ẹ̀ mi nìkan ni mo rí fídíò yẹn, mi ìmọ̀ ẹ́pẹ́ yìí náà.
Ok, wá sọ pé oríṣi èyí tẹ̀ sọ pé oríṣi, ó yá, ẹ sọ̀rọ̀.
Ok, iṣó lórí àti sí ṣe ok, ó ti yé wa.
Mummy, àwa náà ṣe fẹ́ bá a dá sí ni mà.
Ẹ jọ, ẹ mọ tí mo fẹ́ sọ, àwọn tó gbẹ̀mí lánàá, ẹ tún bá ń pa àwọn méjèèjì lẹ́nu, Mummy Ọlábísí àti because ah, news àná yẹn wà láàyè, ó dùn mí pé mi screen record kí lọ play yẹn.
Yes, ma.
Ẹ láti tún lọ nú ẹ̀mí lé ní o, torí mo rẹ́rìn débi pé mo sọ̀ sára.
Alẹ́ nìkan tọ̀ ara.
Tanzania ni mò ń sọ.
Ah, èdè yẹn kọjá
Kékeré yẹn láti wá gbé, just one second láti wá gbé yẹn. Táyé pé gbogbo ẹ̀ ni mo gbé ńkọ́, ẹ̀ kò ṣe gbogbo ẹ̀ ni mo gbé.
Oníṣọlá dà kó wá gbẹ̀mí o.
Ma.
Ah, wọn láti wá gbẹ̀mí tó
Amori.
Ma.
Àná yẹn tough.
Ah.
Ó kọjá bẹ́ẹ̀.
Aláwọn haters gan tó fẹ́ wá tá.